Ọmọ Yorùbá, ta ló sọ pé kò lè ṣẹlẹ̀? Òpin ti dé bá ìrìn àjò àwọn Fúlàní nílẹ̀ Haúsá báyìí. Ó tàbí ó tọ̀ ṣé ó tà sọkọ́ nìyẹn? Tí gbogbo wa bá rántí dáadáa, tẹ bá rántí, ẹ máa rí i pé àwọn Haúsá wọ́n fún àwọn Fúlàní ní oṣù 3 gbáko. Tá bá rántí nísìnyí báyìí, àwọn Haúsá ti wá ṣe nǹkan tó ya gbogbo ayé lẹ́nu, ohun tó jẹ́ wípé ohun tó jẹ́ káwọn àgbà tiwa kí wọ́n ti ṣe tí wọ́n ò ṣe, àwọn Haúsá ti wá ṣe nísìn. Kábíyèsí Elédùmarè! Wọ́n fi ọwọ́ ara wọn báyìí, wọ́n dẹ̀ fi òpin sí ìrìn àjò àwọn Fúlàní ní gbogbo ilẹ̀ Haúsá. Ṣèbẹ́ yìí náà rí tí wọ́n ń wá gbogbo ọ̀nà, wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí ibi tó máa tẹ̀dó sí. Wọ́n mọ̀ pé àwọn Haúsá ò kì í ṣeré. Àwọn Fúlàní fún ara wọn, wọ́n mọ̀ pé táwùsá bá yarí, agbára wọn ò gbé. Kàmáì tí wàá sọ pé yóò bá tẹ́ bá wò dáadáa, àtìgbà tí àwọn Haúsá ti fún wọn ní oṣù 3, àtìgbà yẹn làwọn Fúlàní olórí burúkú yìí ni wọ́n ti ń sá korobá korobá káàkiri. Àtìgbà yẹn ni wọ́n ti ń wábi pé káwọn ti ẹ̀rí bì kan tẹ̀dó sí. Wọn ò tún wá wá pẹ̀lú àlàáfíà o. Wọ́n lọ attack àwọn abúlé káàkiri, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe oríṣiríṣi. Ṣe ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ Iléṣà báyìí? Iléṣà ní abúlé àwọn Bàrùbá, ǹjẹ́ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ báyìí? Mo ní video evidence lọ́wọ́, mo ní video evidence lọ́wọ́. Nígbà tí Governor Adeleke tún gbọ́rọ̀ yẹn, wọ́n tún bú sẹ́kùn ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Mo ní video evidence lọ́wọ́ níbi tí àwọn Fúlàní a gbọ́ allegedly wípé àwọn tó lọ pa àwọn èèyàn nínú abúlé àwọn Bàrùbá ní Ọ̀ṣun State, aṣọ army ni gbogbo wọn wọ̀. Ẹni tó jẹ́ eyewitness tó bá àwọn news sọ̀rọ̀, wọ́n jẹ́ ká mọ̀ pé aṣọ army ló wọ̀. This is a security alert. Ọmọ Yorùbá, àwọn Haúsá ti ṣe kankan tí anybody ò expect pé wọ́n lè ṣe. Àwọn bàbá wa lẹ́ẹ̀kọ́ tó gbé ìgbésẹ̀ ìbọn wọ́n gbé bàbá wa olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa Ológunlolúwa tí wọ́n jẹ́ olórí ọ̀dọ́ ní diaspora. Àwọn ló ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, àti bàbá wa náà, bàbá wa Àkànbí Yágbóyájù, Mr Lamid, tí wọ́n jẹ́ president world media, àtàwọn bàbá wa, bàbá Olúṣọlá, Prince Albert Okolúṣọlá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kóìkí Media ńkọ́, tí wọ́n yẹn ò tiẹ̀ ṣe fẹnu sọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira, ogun ti dé. Ṣé mọ́ èèyàn tó pa níléṣà ní òru ànànà mọ́jú? Òkú mẹ́fà ṣìyèṣì ni wọ́n rí, òkú mẹ́fà bí mẹ́jọ ni wọ́n sì rí báyìí. Mi wá lè sọ lẹ́nu alẹ́ àná yẹn sáàárọ̀ yìí iye tí wọ́n tún ti máa rí. Can you imagine? Tẹ́ bá rí bó ṣe fi ìbọn fọ́pọlọ àwọn ẹni ẹlẹ́ni just because wọ́n fẹ́ gbalẹ̀ wọn. Ń tẹ̀lé fi máa mọ̀, tí Fúlàní bá ti fẹ́ gba ilẹ̀, tó bá pààyàn níbẹ̀, ẹ wọn ò ní pààyàn nìkan, wọ́n máa dáná sun gbogbo ilé tó wà níbẹ̀. That is a sign pé ẹ kúrò ńbẹ̀, ẹ kúrò nílẹ̀ yẹn, a fẹ́ lulẹ̀ yẹn ni. That is the meaning. Tí Fúlàní bá lọ attack ibì kan, tó wá dáná sun gbogbo bẹ̀, ẹ mọ̀ pé wọ́n fẹ́ take over bẹ̀ yẹn ni. Bàbá Gómìnà Adeleke, èmi kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, torí pé àwa mọ̀ pé something like this will happen. Anybody tó bá ti tí ó bá ti ń tú àṣírí Fúlàní, bó ṣe pa àwọn èèyàn, bí wọ́n ṣe máa pa ló máa lé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ò sinmi lórí ọ̀rọ̀ Governor Adeleke. Ẹ lágbára Ọlọ́run, apá àwọn ò ní ká Governor Adeleke. Látìgbà tí bàbá yẹn ti tú àṣírí wọn níbi tí wọ́n ti lọ ń kọ́ àwọn ọmọ bó ṣe ń yan àdó olóró, bí wọ́n ṣe ń ta àdó olóró tó máa dúgbàmù, tó máa fẹ̀mí ara ẹ̀ lẹ̀, lẹ́yìn tí wọ́n ti brainwash àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lẹ́sìn Ìsìláàmù tí wọ́n lọ gbé wá. Governor Adeleke, ẹ máa rìn tìfura tìfura. Olórí burúkú làwọn Fúlàní, kò síbi tí wọ́n ní spies nínú ọ́fíìsì yín bẹ̀ yẹn. Wọ́n máa láwọn tó jẹ́ ká máa fún wọn lọ́wọ́, torí pé kí ni? Ìpànìyàn ní Nàìjíríà is a multi-billion dollars project fún àwọn tí wọ́n ń ṣe. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ẹ wo àwọn amórí. This is a security. Ọmọ Yorùbá, ìwọ tó bá lẹ́bí lọ́sùn State, tètè pé àwọn ẹbí ẹ, sọ fún wọn wípé kó lọ dira. Ìwọ tó bá lè dira fọ̀ṣun State sílẹ̀. Ìwọ tó bá lówó, kó àwọn ẹbí ẹ lọ sí neighboring country tí wọn bá lè jà, tí wọn ò dẹ̀ lè ṣe kíni, tí wọn ò lè ṣògùn abẹ́rú gọ̀ǹgọ̀, ẹ kó wọn travel.
Mo sọ, mo lẹ́yìn èèyàn wa tẹwà káàkiri gbogbo Áfíríkà, ẹ máa bọ̀ nílé. Mi ò lè wá kú, kò lè jó ilé bàbá ẹ̀ o. Mi ì lè wá kú, kò lè jó ilé bàbá ẹ̀ láéláé. Fúndìí èyí náà, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, àwọn Haúsá ti petition Fúlàní ní International Criminal Court. Ohun tó jẹ́ káwọn àgbààgbà tiwa kọ́kọ́ ṣe nìyẹn, torí pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti pààyàn jù. Other state ò kàn mí. Wọn bá pa èèyàn 50 million ilẹ̀ Haúsá, kọ́ pa èèyàn 5 péré nílẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá yẹn lójú tèmi, ó ju tilẹ̀ Haúsá lọ, torí àwọn nǹkan táwọn Haúsá jẹ ló yó wọn. Àwọn fún ara wọn lọ́kọ́kọ́ gbàbọ̀dì fún Nàìjíríà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n ti hand over ìjọba níjọ ní 1960, tí wọ́n ti hand over fáwọn Fúlàní. Ìgbà yẹn ló yẹ káwọn Fúlàní, ló yẹ káwọn Haúsá ti pariwo síta. Wọn ò pariwo torí pé ó favour wọn. Nísìnyí báyìí, kò wá favour wọn mọ́. Kò ń ṣe ẹ̀yà míì nìkan ló pa nísìnyí. Ìpa tó fi ń pa àwọn Haúsá gan this time around, ó ju ìpa tó ń pa gbogbo other tribe lọ, because tipátipá tìkúùkù wọ́n fẹ́ fi gbalẹ̀ wọn. Tẹ́bọ́dẹ̀ wò, nígbà tí mo make research, mo rí pé àwọn Haúsá wọ́n ti lọ sí United Nations náà. Wọ́n jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé a ti fún wọn ní oṣù 3 o, wọn ò lọ ní o. Anything táwọn bá wá ṣe nísìnyí, àwọn ń ṣe in defence of their life. Ẹ̀yin tí a bá sọ pé àwọn Haúsá ò kàwé, ẹ wá bí kí ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Mo máa nísìnyí báyìí, gbogbo yín lè máa láǹfààní, because mo máa kà á jáde, ẹ fetí yín gbọ́ kẹ́lẹ̀ rò pé àwọn Haúsá náà wọn ò rìn dì. Àwọn tó dẹ̀ kàwé wọ́n wà láàrin wọn. Mo máa ń sọ báwo kò yọmọ̀ pa wọ́n ní látìgbà tí ilẹ̀ Haúsá ti wà, wọ́n ní Haúsá kan ṣoṣo báyìí kò tí ì ṣe any political, kò tí ì di any political post yìí. Kódà ẹni tó tún wá jẹ́ ìyàwó Buhari, bóyá kí n lè sọ pé ọmọ Buhari ni, ó ti pariwo síta, ó ti tú àṣírí anybody wọn, ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn ará bí yìí o, afẹ̀míṣòfò ni wọ́n, adàlúrú ni wọ́n, oníjàgídíjàgan ni wọ́n. Àbájọ tí wọ́n fi ní kọ́ lọ, tí olórí burúkú Buhari, Muhammadu Buhari, tó fi ní kọ́ lọ pa Chief Sunday Igboho. Can you imagine? Ẹ̀yin tẹ́ wá ń takò bàbá wa olóyè Sunday Igboho nígbà yẹn, ṣé ẹ̀yin náà ti wá rí i pé ẹ ti fọwọ́ ara yín bayé ara yín jẹ́? Yes. Báwo ni ò bá ṣe dá tó nígbà yẹn tí bàbá wa olóyè Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè àti gbogbo àwọn media tá à ń pariwo ńgbà yẹn, tólógun olúwa ń pariwo, bàbá Olúṣọlá ń pariwo, Prince Robert, everybody ń pariwo, Àkànbí Yágbóyájù wọ́n ń pariwo, Ọláyọmí Kóìkì the whitest lion, ẹ wọ́n ń pariwo láì fìṣẹ́jú kan dákẹ́. Òun lèmi ṣe máa ń sọ fáwọn èèyàn pé ìwọ tó bá ń dìtẹ̀ bàbá wa Ọláyọmí Kóìkì, ó dàbí ìgbà tíyàn bá ń dìtẹ̀ ṣẹ̀dá ẹ̀ ni. Torí pé kí ni? Bàbá wa Ọláyọmí Kóìkì wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Àfẹni tí ó bá fẹ́ jẹ́ kọ́ ló ń jẹ́ òun yà ló máa sọ pé kí ló ń ṣe. Ah, Kóìkì ń ṣe mẹ́wàá, wá sí Kóìkì nìkan o. Bàbá wa olóyè Sunday Igboho, ẹ wo bàbá wa Ológun Olúwa, wọn ò lè ṣe kọ́ má wá sílé, wọn ò lè ṣe kọ́ má wálé. Tó bá dẹ̀ wálé ńkọ́, wọ́n wá ń tákù àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ẹjẹ́ á túbọ̀ máa fi àdúrà fi ran àwọn bàbá wa lọ́wọ́, látòrí bàbá Ológun Olúwa tọ́ba wọn all the way from America. Ọlọ́pàá ni wọ́n US, wọ́n á fi iṣẹ́ lẹ̀, wọ́n á fi gbogbo ẹ̀ lẹ̀, wọ́n wá ń jà fún ìran wọn. Ìwọ olórí burúkú kan wàá tún máa sọ̀rọ̀ wọn láì dáa. Ìwọ tó bá tún sọ̀rọ̀ Ológun Lolúwa láì dá wájú mi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tàbí ìwọ tó bá jáde tó bá wá sọ̀rọ̀ bàbá mi Ọláyọmí Kóìkì, bóyá kò ta sí mi létí, bàbá rẹ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tàbí ó kọ̀ lọ́wọ́ pé jẹ́ mú Àkànbí Agbóyájù tàbí Prince Albert tàbí àwọn tí wọ́n dúró tán, tó dúró tán tí olóyè Sunday Igboho, tó wá lọ ń jọ̀wọ́ wọn yàmàyàmà lẹ́nu, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá máa regret pé kí ló mú ẹ wá sílé ayé náà, torí gbogbo ohun tá a bá mọ̀ nípa ẹ̀ la máa fi bá ẹ jà, torí pé ọ̀tá lọ síwájú ni ẹ́. Ó dàbí àwọn tí wọ́n mú tí wọ́n wò ṣùṣù, torí pé wọ́n rí àwọn iṣẹ́ ńláńlá tọ́lọ́run ṣe nínú ayé mi.
Tó jẹ́ kẹ́yìn fún ara yín kẹ̀dẹ̀ súnmọ́ àbúrò jọ fọ̀nà wọn wá kíníkan kìnìkan ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ wá ló ń bà mí jẹ́ fáwọn èèyàn débi pé mi ì rẹ́ anybody fún mi ní épìnì mọ́ lẹ́yìn bàbá wa tó wà láti tí mi fẹ́ dárúkọ àwọn àtìyá wa ni wọ́n fún mi ní bí 140,000, 100,000, 140 kíníkan thousand ló fún mi, tí mo dẹ̀ ti lọ deposit ẹ̀ torí equipment mo ní mo fẹ́ rà. Bẹ́ẹ̀ ni, ó wà very very important. Ẹ rí i pé ẹ sábà rí mi wò mọ́ lọ títí because kò easy. Owó tó yẹ kí màá tìyàwó mi àtọmọ mi ká fi jẹun ni mo fi ṣe data. Data tí mò ń lò every blessed day, tí bá value data tí mò ń lò ní ọ̀sẹ̀, ó lé ní 150,000 ní ìlú tí mo wà yìí. Gbogbo yín lẹ mọ̀, ẹ bi àwọn tó ń wà rí dáadáa, torí àwọn software tá à ń lò, a máa kọ́kọ́ record. Software ni mo fi ń record, software ni mo fi ń edit, software ni mo fi ń compress, màá tún upload, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gadget bíi abẹ mẹ́fà ló wà connected mọ́ internet. Iṣẹ́ tá à ń ṣe kó má bàa dúró. Ọmọ Yorùbá, ẹ support mi, mi ṣẹ̀ṣẹ̀ máa sọ, ẹ tì mí lẹ́yìn. Nísìnyí báyìí, owó tá à ń wá láti ó dín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí abẹ 8.2 ní 140 kìíní kan, kápá gbẹ́dẹ̀ sí 150. Owó tá à ń wá sí báyìí, about 8 million bí i one something láti fi ra ìwọ̀nba irinṣẹ́ tá a fẹ́ rà. Ẹ support mi. Bẹ́ẹ̀ fẹ́ fún mi ní dọ́là, mo ní account. Bẹ́ẹ̀ fẹ́ fún mi ní náírà, mo ní account. Bẹ́ẹ̀ fẹ́ fún mi sẹ́fà, mo ní account. Bẹ́ẹ̀ fẹ́ fún mi ní náírà, mo ní account. Fẹ́yìn tó lọ bá bùkún fún, ẹ fún mi kí tó bọ́ sí pele kejì, ẹ fún mi super sticker, super chat, tàbí kẹ́ support mi sórí 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sànú ẹ̀ máa rí lórí ẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ gbópolówó ọjà fún mi, àbẹ́fẹ́ send receipt, àbẹ́fẹ́ pè mí sáàkíyèsí kan, ẹ pè mí sórí +229 57747970, +229 57747970. WhatsApp only ni òun, tàbí nọ́mbà tí mo ń lò Nàìjíríà báyìí báyìí, 08176034216, 08176034216. Ẹ̀yin tẹ́ bá sí Nàìjíríà, ẹ fi +34 síwájú ẹ̀. WhatsApp nìkan ni o. Now, ọmọ Yorùbá, àwọn Haúsá ti yarí. Wọ́n ní kódà wọ́n sọ ní sọ pé, mo fẹ́ lè sọ pé bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n ń sọ bí n pé kóṣù tó parí, àwọn gbọ́dọ̀ pull out of Nigeria. Àwọn wọ́n ní àwọn dẹ́yìn, wọ́n ní àwọn ò sọ fẹ́ anybody kó fún àwọn support. Irú báwa ṣe ń lọ káàkiri, tá à ń pariwo, tá à ń lo diplomacy, wọ́n ní kó kà wọ́n. Wọ́n ní kan táwọn ní láti ṣe ni wípé káwọn jẹ́ kí United Nations mọ̀ àti International Criminal Court, pé nítorí pé tíjà ẹ bá bẹ́lẹ̀, àwọn méjèèjì tó máa dá sí nìyẹn. Àwọn káwọn onídàá ti lọ bá UK tó jẹ́ colony àwọn, pé because àwọn ní ẹ̀tọ́ láti break away from Nigeria, pé nítorí pé alákọ̀ọ́kọ́, 1914 las amalgamation, a dẹ̀ jọ sign 100 years. 2014 ni àwọn ti lẹ́tọ̀ọ́ láti lọ láì bẹ̀dà Ọlọ́run kọ̀ọ̀kan sọ. Wọ́n ní sọ nísìnyí báyìí, kọ́ gbàgbé pé Haúsá ti wà lára Nàìjíríà yìí, pé because àwọn dákẹ́ tẹ́lẹ̀, ipa tí wọ́n fi ń pa àwọn nísìnyí, àwọn ti wá rí i pé táwọn ò bá act, bọ́n ṣe máa pa àwọn tán nìyẹn. Ogun abẹ́lé ṣẹ́yìn náà rí. Ẹ̀yin bàbá wa, a dẹ̀ ń sọ fẹ́yìn látijọ́ yìí, ẹ̀yin tún ní brain ju àwọn eléyìí lọ o. Ṣùgbọ́n kẹ́ wo ìgbésẹ̀ tí wọ́n gbé nísìnyí. Ọ̀ dúró de messiah kankan. Ọlọ́run tún wá ṣe automatically, àwa tún wá ní messiah. Kàkà kẹ́yìn bàbá wa kí ẹ tú kí ẹ rọ̀gbà yí wọn ká, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ ti gbàgbé pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ president òkè ka ọba Yorùbá kún. Ṣèbí torí ìgbésẹ̀ tó lóye Sunday Igboho gbé yìí, òun ni àwọn president Nàìjíríà ni wọ́n ṣe invite ẹ̀yin ọba, tí wọ́n ń pọ́n yín lé, tó ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Nígbà yìí Ọbásanjọ́, ọba mélòó làwọn president ló ń dọ̀bálẹ̀ fún, tí wọ́n pọ́n lé bọ́n ṣe pọ́n wálé nísìn? Wọ́n pọ́n wálé nítorí ìjà tó lóye Sunday Igboho jà ni, kò ń ṣe nítorí pé bóyá ìjọba. Gbogbo nǹkan yìí ló wá jẹ́ kẹ́yìn náà wò síra wọn, kẹ́ fi ṣe kí ni, kẹ́ fi ṣe àtìlẹ́yìn fọmọ yín, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Nísìnyí báyìí, bóyá táwọn Haúsá tó bá fẹ́ pull out of Nigeria, tó bá bẹ̀rẹ̀ wàhálà, mo fẹ́ wo bí Nigerian government ṣe fẹ́ stop wọn? Not even Fúlàní báwo kẹ́ẹ̀mọ́ tó ń pè ní Haúsá ni cha-cha-cha-cha-cha. They always fight dirty. Gbogbo ìjà wàhálà tẹ máa ń rí táwọn tó máa ní àwọn Fúlàní ló ń jà orí nìkan o, àwọn Haúsá ni wọ́n ọ̀ care. They don't care. Wọn ò care pé bí ó lè jà sí kú àbí anything. No, they don't care. Àwọn làwọn Fúlàní gan ń lò as weapon. Bóyá àkọ́kọ́ ṣẹlẹ̀ níbi kan tó fẹ́ kọ́ lọ ṣe iṣẹ́ búkọ, àwọn Haúsá ló máa rán, torí àwọn ọmọ tó jẹ́ Fúlàní wọn sí nílùú. Ọ̀pọ̀lọpọ̀ tó ọmọ ẹ̀ dẹ̀ wà nínú ìlú ẹ̀, ó wá fún holiday ní. Lẹ́yìn holiday, tí ó bá padà sí Saudi Arabia, á padà sí Iraq tàbí Iran tàbí Senegal. Àwọn Muslim countries ní ọmọ gbogbo àwọn Fúlàní yẹn gbé. Olórí burúkú Sultan of Sokoto yìí, ọmọ ẹ̀ mélòó ló wà Nàìjíríà? Ọmọ Sultan of Sokoto mélòó ló wà ní Nàìjíríà? Ọmọ ẹ̀ mélòó ló ń kàwé Nàìjíríà? Ọmọ ẹ̀ mélòó nìyà tó ń jẹ́ àwa yìí tó ń jẹ ní Nàìjíríà? Ẹ wá ní kó káànú wa. Ọlọ́run máa bà ti gbogbo wọn jẹ́ ni, látòrí ọmọdé dórí àgbàlagbà. Àwọn Fúlàní yẹn, lágbára Ọlọ́run, ọmọ aráàlú kúrò láàyè ni, àfi tí ó bá mọ̀ nípa bí a ṣe wà nù wà láì lókù. Tí ó bá ṣe pàwọn Yorùbá gan wọ́n fọ̀bọ lọ̀ wájú. Tí ó bá rí bẹ́ẹ̀, Fúlàní lásán lásán. Ẹ jẹ́ sáré ka petition yẹn fún yín. Ó gùn gan, mi ì fẹ́ kà tẹ́lẹ̀ torí mo fẹ́ post ẹ̀ sórí fans page mi ni. Ìwọ tó bá ti join fans page mi, Ọlọ́run á jẹ́ kí n rántí, màá lè fi kíní sórí comment, màá fi link comment section kẹ́ lè join fans group mi ní Telegram and WhatsApp. Fẹ́yìn tó bá fẹ́ join, kẹ́ ẹ lè message mi, but ah, message yẹn ṣe good idea. Ọlọ́run á jẹ́ n rántí, màá fi link sí comment section. Ẹ join both Telegram, my channel on WhatsApp and my group. Mẹ́tẹ̀ẹ̀ta ni màá fi sí. Ẹ click kẹ̀kẹ́ join ni so that àwọn information kan wà tó yẹ pé a lè show. Mo ní bí wọ́n ṣe pa àwọn èèyàn nílé ṣàlànà, fídíò ẹ̀ wà lọ́wọ́ mi. Mo máa ń sọ wípé máa rí sí mi ń tẹ̀ gan, kò kì í ṣọ̀rọ̀ fọ́nbù. Lára àwọn nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ fi nífẹ̀ẹ́ mi nìyẹn, torí wọ́n wò pé ṣóun nìkan ni. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run àtẹ̀yìn ìyá àti bàbá mi tẹ̀tí nífẹ̀ẹ́ mi kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ látàrí ìgbà mass burial for our leaders. Odò àgbẹ̀ kò ní gbọ́dàlẹ̀ now. Ẹ jẹ́ sáré ka díẹ̀ kíkọ̀ ká bí àbí paragraph méjì ọ̀sùn toró gùn gan-an. Wọ́n ní, ẹ máa gbọ́ o: Open letter to the International Criminal Court (ICC), the plight of the Hausa ethnic group to the esteemed member of the International Criminal Court. Subject: urgent appeal regarding grave violation of international law against the Hausa ethnic group in the northern Nigeria, kpaying by Fulanis. Ẹ máa gbọ́ o. To the honourable prosecutor and esteemed official of the International Criminal Court, we representative of the Hausa Native Advancement and Development Initiative, acting on behalf of the victim and survivor within the Hausa communities across Nigeria, across northern Nigeria, respectfully submit this petition invoking the jurisdiction of the court under the Rome Statute, particularly Article 567, regarding acts constituting crime against humanity and potential genocide. Ẹ wo, ẹ má jẹ́ kà délẹ̀, ó gùn gan torí platform yìí. Àwọn èdè kan wà tó yẹ pé, àwọn ọ̀rọ̀ English kan wà tó yẹ pé tá a bá sọ, àwọn iléeṣẹ́ channel yìí wọ́n máa censor ẹ̀. Tó bá dẹ̀ fi lè censor ẹ̀, wọ́n á gbé fídíò yìí wálẹ̀, kódà wọ́n lè gbé péjì yẹn wálẹ̀. Lágbára Ọlọ́run, yóò ní jẹ́ tiwa. So to avoid that, ẹ kì í stop nǹkan tí mò ń kà. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí fídíò tí mo sọ yìí, ẹ lọ join group mi tàbí kẹ́ message mi tó lọ́run bá ní, torí pé phone number mi dàbí customer care ni. Nígbà míì wà, mo máa ń everyday mo máa ń receive more than 700 calls. Gbogbo bá yẹn ṣe fídíò yìí sí, call wọlé, WhatsApp mẹ́rin ni mò ń lò yá, message wọlé ń jáde, call wọlé ń jáde. Ẹ support wa, ọmọ Yorùbá. Rally ló tún ti délẹ̀ yìí, rally ló ti délẹ̀ yìí. Ẹ support wa, ẹ má wo Masbi TV níran. Ẹ support wa. Masbi fẹ́ gbé mọ́tò lẹ̀ fáwọn tó máa lọ rally. Masbi fẹ́ tẹ sticker, Masbi fẹ́ tẹ poster, Masbi fẹ́ tẹ banner.
Masbi fẹ́ ṣe exercise book, jotter, biro, pencil, temporary handling bag, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ la fẹ́ ṣe. Ẹ support Masbi TV, voluntary donation ni. Account wa la ti pè síwájú yẹn, 0214168704, 0214168704, GTB, Williams Olúwàbíyìí Anamariye. Náà kó tó di pé a kásẹ̀ ètò yìí nílẹ̀, ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment. Ẹ máa kọ sí comment section wípé Yorùbá nation no going back. Àwa ẹ jẹ́ ká máa kọ́, ká máa draw attention international communities pé ṣé wọ́n ti gbọ́ ọ̀pọ̀ táwọn Haúsá sọ. N táwa náà fẹ́ nìyẹn, torí pé àwọn Haúsá nísìnyí báyìí, mi ní parọ́ fún yín o, bóyá lóṣù tó ń bọ̀ lè parí kí wọ́n tó kó lára Nàìjíríà o. Ní ìṣọwọ́ tí wọ́n fi react, ìṣọwọ́ tó fi sọ̀rọ̀, kò ń ṣe gbogbo nǹkan tó sọ ni mo lè gbé jáde. Èyí tó ṣe gbé jáde ni mo gbé jáde yìí, torí àwọn kan wà tó pé tí n bá gbé jáde, ó máa leak lára àwọn plan ti tàwọn tiwa náà. So ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò yìí kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, kí gbogbo àgbáyé rí wípé àwa Yorùbá o, à ń ṣaláṣejù o. Ṣé mọ̀ pé àwọn ìjọ ti sọ pé àwọn náà ń lọ tẹ́lẹ̀? Ìjọ nation, Ìjọ nation ń lọ. Àwọn Middle Belt náà ti kóra wọn jọ pé àwọn ń lọ. Haúsá sọ pé àwọn ń lọ, Biafra sọ pé àwọn ń lọ, Yorùbá sọ pé àwọn ń lọ. Then tàwa ni Fúlàní? Who are you? Minority ni wọ́n. Wọn bá lọ kó gbogbo àwọn ẹbí wọn wá. Òun lẹ ṣe rí táwa náà ṣe sọ fẹ́ èèyàn wa tẹwà káàkiri gbogbo West Africa, gbogbo bí tọmọ Yorùbá wà ní gbogbo àgbálá ayé. Ìwọ tó bá lè wálé, ẹ wálé. Tó bá jẹ́ jíjẹ mímu, tí rally bá bẹ̀rẹ̀, everybody ló máa wà òkè. Ẹ máa bọ̀ lé mi lè wá kúrò lè joyè lè bàbá ẹ̀. Ẹ máa bọ̀ lé kájọ ṣe rally once and for all, kí ilẹ̀ Yorùbá dẹ̀ dúró, kí bọ́ ṣe pa wá lọ́tùn tó pa wá lósì kó kúrò ńbẹ̀. Bá ṣe wà nílùú onílùú tá à ń ṣẹrú, tọkàn wa ò balẹ̀, ìyá lè kúrò ńbẹ̀. Ẹlòmíì wà, ó ti wà l'African country míì tó yẹ pé kò gbádùn ńbẹ̀, ṣùgbọ́n ó kọ̀ ṣáà wò pé wẹ́ ó dájú kóun wá kú nílé lọ. Ẹlòmíì wà, tẹ́ bá gbọ́ iye tó ń gbà ní àwọn country tó wà, kò yàtọ̀ sígbà tí ó bá ń ṣerú. Tó wá máa sanwó fún, owó tó máa san fún máa tóbi bí $3,000, 2,000, but nígbà tó bá yọ gbogbo expenses tán, owó tó máa kù lọ́wọ́ ẹ̀ lẹ́yìn tó bá yọ owó oúnjẹ, yọ gbogbo ẹ̀ tán, ó lè má ju bí i ₦10,000 lọ tàbí ₦20,000, kìmí dẹ̀ wà ₦50,000. Ẹlòmíì kọ́ wà níbi tó wà ní African country kàtà western world, ẹlòmíì kọ́ wà bẹ́ẹ̀ pé ǹjẹ́ wà ń bí, ó better ju kí n lọ kú nílé lọ. Èmi tí mo bá yín sọ̀rọ̀, ilé mu wà gbàtàwọ̀ níbi tẹ́ bá lè sá lọ bọ̀. Mò ń bẹ̀yìn torí tí rally yìí bá bẹ̀rẹ̀, ó máa fẹ́ le díẹ̀. Nigeria government náà fẹ́ dẹmọ, ṣùgbọ́n àwa mọ̀ pé gbogbo ti ń jẹ́ tọ́lọ́run ẹ̀, God will take total control. Ọmọ Yorùbá, Iléyá, olóyè Sunday Ìgbòho ní kí gbogbo wa lọ múra sílẹ̀. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ní ká lọ múra sílẹ̀. Bàbá wa Ológun Lolúwa, wọ́n ní ká lọ múra sílẹ̀. Bàbá wa Òmíyọ̀, Youth South West youth leader, wọ́n ní ká lọ múra sílẹ̀. Bàbá wa Albert Olúṣọlá, wọ́n ní ká lọ múra sílẹ̀. Àkànbí Yágbóyájù, wọ́n ní ká lọ múra sílẹ̀. Ọláyọmí Kóìkì, wọ́n ní ká lọ múra sílẹ̀. Gbogbo world media lápapọ̀, wọ́n ní ká lọ múra sílẹ̀. Mo dẹ̀ tún fi àsìkò yìí fi kí bàbá wa Gani Alágbàlá tí wọ́n jẹ́ new president Ìfẹ́lódùn. Lágbára Ọlọ́run, àsìkò tẹ́ dé, a máa mọ̀ sí dáadáa, a mọ̀ sí oore, a máa bẹ Ọlọ́run pé kí ló dé tí ẹ̀ ṣe ti wá látijọ́ yìí, ẹ ṣe wá wá òní jẹ́ statement tó máa jáde lẹ́nu alágbára Ọlọ́run. Odò àgbà kò ní gbọ́. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe, kẹ́ notification button yín. Ẹ má gbàgbé o, àwọn Haúsá wọ́n ti sọ pé àwọn ń lọ báyìí báyìí. Wọ́n ní 1 million Fúlàní ò lè dá àwọn dúró. Wọ́n ní 10 billion president Nàìjíríà kò lè dá àwọn dúró. Wọ́n ní times times 500 billion gbogbo Nàìjíríà kò lè dá àwọn dúró. Àwọn ń lọ. Wọ́n ní enough is enough. Wọ́n ti ṣe ó dàárọ̀ fún gbogbo Yorùbá, tó túmọ̀ sí pé wọ́n ti yapa kúrò lára Nàìjíríà allegedly. Wọ́n ní ní báyìí báyìí, kódà wọ́n tún sọ kankan. Ah, ṣé kì í sọ àbẹ̀gẹ̀ jẹ́ kó jẹ́ next video.
Òkè máa sọ, wọ́n ní gbogbo ọmọ àwọn tó ti fẹ́ Fúlàní kó bẹ̀rẹ̀ sí ní divorce wọn báyìí báyìí. Tí ó bá ṣe court wedding, tó ṣe traditional, fi sílẹ̀ kó máa lọ, fílẹ̀ pẹ̀lú ọmọ kó máa lọ. Tábà tí gbogbo ẹ̀ bá ṣètù tán, ẹ ọmọ ọmọ máa wá bàbá ẹ̀, bàbá náà wá ọmọ ẹ̀ bọ̀. Lásìkò yìí, ẹ yẹra fún gbogbo tó bá ń pè ní Fúlàní. Àwọn balẹ̀ Haúsá, wọ́n ti ṣe meeting, wọ́n dẹ̀ ti fẹnu kò pé ó dàbọ̀. Then who am I láti sọ pé kó má dàbọ̀? Ó dàbọ̀ lèmi náà ṣe fún wọn, torí ṣé mi sọ fún yín, táwọn Haúsá tó lè gbé gbèsè yìí, wọ́n ti rí green light, wọ́n mọ̀ pé Yorùbá ti lọ. Ìtàwọn máa fira àwọn jẹ̀yà káwọn náà ṣe kí ni. Ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà nígbà tí tọrọ kọ́bọ̀ nìyẹn. Bọ̀ ẹ má wò mí o.
Pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàlá Herbal Bitter Tea yóò gbá wọ̀ dáadáa. Ìṣòro ara yóò mú. Láàlá Bitter Tea, òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447.
Kí ló ṣẹlẹ̀? Kí ló yóò sọ̀rọ̀ mọ́ o? Ah, wọ́n ti múná lọ ilé ìgbọ́n tó kú sí i. Ee, mo ti mọ̀. Ọmọ Yorùbá, ẹ̀wù, ẹ má bínú, ṣiṣẹ́ tí kọ́tà ń sọ nìyẹn. Wọ́n ti mú lọ múná lọ báyìí nísìnyí. Rechargeable light ló tàn. Á máa ṣe ẹ wò ó, dàbọ̀, ó dàbọ̀.